To the action that brought the reaction.
What made you do? And that's the question.
Today, we appeared before the Senate Committee on Public Petition. Senator Natasha was invited with her witnesses to come and prove allegation of sexual harassment against the Senate President. I was also invited as a witness to the Senate President to also rebut her falsehood, the false claim of hers. So it started when she was asked to be on oath, because she said she was a witness. He said, no, she can't be on oath. She can't take oath. So, as a person, I said, okay, I'm willing to be sworn on oath so I can give my own evidence. I was addressing the presiding officer, the chairman of the committee, and she turned to me and said, will you shut up your mouth? A sitting senator in the Senate, that I should shut up my mouth?
That's what aggravated you.
Yes. And I said, no, ma. Withdraw that statement. He said, will you shut up your mouth? You're a hooligan. I said, you are the hooligan. For a mother like you, a grandmother of your age, a former minister of the Federal Republic, to tell a sitting senator to shut up his mouth and to add that I'm a hooligan, then you are the hooligan. In fact, I went further to describe her as a, in fact, let me not use that word again.
No, you, I mean, yeah, Yeah, But do you regret the scenario which played out?
but I respect her as a mother. but she went off the. How can I regret the scenario? I gave it to her.
Ẹ̀yin tèmi, tí wọ́n bá ní kẹ́ lọ pé bí ti ń rí wá, bí ti ń rí náà rèé o. Ní èní, ó ṣẹlẹ̀ ní Senate, ìjàgbóró ó ṣẹlẹ̀ débi pé àwọn èèyàn méjì wọ́n gbéná kojú ara wọn, tí wọ́n tutọ́ sókè, tí wọ́n fi ojú gbà á. Ìkànnì wọn máa jẹ́ Madam Oby Ezekwesili, èkejì jẹ́ Senator Onyekachi Nwaebonyi tó represent Ebonyi State. Kí ló ṣẹlẹ̀? Nítorí ọ̀rọ̀ Natasha ni wọ́n ṣe wá sí House that Senate pé kí wọ́n lè wá rojọ́ ti ẹnu wọn, ṣùgbọ́n ìjà ṣáà bẹ́ sílẹ̀.
You can't respect yourself. Shut up and take him out. Smell him out. Smell him out. Look like a dog. Look at you. Big fool. Fool at 70. Fool at 70. Order, please. How can you talk like that? How can I be the senator?
I take exception.
I said you're a What do you mean?
I take exception. A senator.
Why are you talking to me like that?
You are a disgrace to the Senate.
You are an insult to humanhood.
You
are an insult to humanhood. And you are here to tell the world that you have not changed.
You You cannot
You are here to tell the world that you have not changed.
You are You are a
At 70, you have not changed. I'm respecting for that. I will not I will not take it.
You are a scoundrel. To
That is why you can never be here. People like you can never be here. People like you can never be here.
Because I'm not a
How can you be?
I am not
How can you be a fool?
I am not a hooligan.
You are a hooligan.
You are a hooligan. So you will be
Now, mo ti bẹ̀rẹ̀ sí ní rí gbogbo báwọn èèyàn ṣe ń dáhùn online àti gbogbo èrò àwọn ọmọ Nàìjíríà lórí ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan abala ti eléyìí lénìí. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti subscribe, ẹ bá mi tẹ subscribe button yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ, ẹ bá mi tẹ sójú ẹ. Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan ni. Ẹ bá mi tẹ, kẹ́ dẹ̀ bá mi like video yìí, kẹ́ bá mi tún share ẹ̀. Kọ́ tó ṣẹlẹ̀ ni pé lẹ́nìí, ibi tí wọ́n ti wá ń gbọ́ ọ̀rọ̀ Natasha pé kí wọ́n ti gbé ìgbìmọ̀ kan dìde pé kí wọ́n committee kan pé kí wọ́n wo ọ̀rọ̀ Natasha, kí wọ́n dẹ̀ kí wọ́n kó sọ tiẹ̀, kí ẹni tí wọ́n accuse náà kó dáhùn, kí wọ́n jọ kán ṣàgbé kán gbé ọ̀rọ̀ yẹn wò, kán dájọ́ ẹ̀ ní Senate. Òun ni ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀ láàrin Madam Oby Ezekwesili àti ọ̀gbẹ́ni tí wọ́n ń pè ní Onyekachi Nwaebonyi. Ṣe rí agbọ́nsẹ́ ìkàndúnṣẹ́ ojú olókòrè kudukudu àbí kúmọkùmọ. Mo ka Sahara Reporters, mo dẹ̀ tún ka mo ka Punch. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ bí àwọn press Nàìjíríà bí wọ́n ṣe operate ní, torí gbogbo nǹkan tó ń sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Punch sọ. Punch sọ pé "You are a fool, Senator Ezekwesili." Ó bú ẹnìkan, ó bú senator bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Sahara Reporters tó ń sọ. Sahara Reporters, ìgbà táwọn máa carve headline tiwọn, ó níbi tí mò ń lọ o: "Senator Nwaebonyi attacks Oby Ezekwesili at Senate hearing."
Over Senator Natasha's harassment, calls her insult to womanhood, pé senator yẹn òun ló attack Ezekwesili, ló bá pè pé ìtìjú ló jẹ́ fún gbogbo obìnrin pátápátá. Ẹ wo bí wọ́n ṣe gbọ́rọ̀ yẹn gbà o. Now, ìṣe ni Sahara Reporters àti Punch, tẹ́ bá kà á, èní ni on the 25th of March 2025, kò sí anywhere nínú story wọn tí wọ́n ti sọ pé Ezekwesili pé máa yẹn, ó ní kó shut up. Nǹkan tí máa yẹn ṣe kò dáa. Bó ṣe ń jọ ń pariwo pẹ̀lú obìnrin yẹn kò dáa. Gbogbo ọ̀rọ̀ tó sọ sí obìnrin, ah, ó máa wo obìnrin yìí o. Normally, ìjàgboro bíi two fighting ni, but àwọn òyìnbó á sọ pé two wrongs don't make a right. Ṣe understand? Two wrongs don't make a right. Àwọn méjèèjì jọ ń rain insult on each other ni. But èmi lọ wo ìtumọ̀ shut up nínú dictionary. Kò dàbí pé shut up yẹn kò fẹ́ jọ létí mi pé ó bí compliment ni. Dictionary ní shut up ó jẹ́ insult. Shut up kì í ṣe compliment, kì í ṣe ìkíni, kì í ṣe nǹkan tí èèyàn lè gbọ́ tínú ẹ̀ máa dùn sí. Ṣé get? Wọ́n ní pé shut up means it's a very rude way to request somebody else to stop talking. Ó kéèyàn sọ fún ẹni tán bí àbílẹ̀ kẹta, ìkẹrin, karùn-ún gan, tó bá ní kó shut up, ìyẹn máa gbaná jẹ ní ibi. Shut up tóbìnrin yẹn sọ, ọkùnrin yẹn ti gbaná jẹ o. Ọkùnrin yẹn náà fara ẹ̀ hàn gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ń pè lọ́mọ ta, ẹlòmíì ń pè ní ìdajì thug. Ṣùgbọ́n ẹ ó ṣe wọ́n kọ́, mi ò sí lẹ́yìn anybody o, ṣùgbọ́n agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà ni. Òótọ́, wọ́n rí gẹ́gẹ́ bí ìgbà pé àwọn èèyàn ti ń take as a woman right something sí pé gender thing, ipe wọ́n ṣáà ń try láti silence obìnrin, wọ́n fẹ́ bully wọn, gbogbo yẹn náà la rí. Ṣùgbọ́n ṣó lẹ́tọ̀ọ́ kí Madam Ezekwesili lanu orí ẹ̀? Pásítọ̀ ni màmá yẹn o, kì í ṣe ọmọ kékeré o, ó ti lé ní 60 o. Tó bá léèyàn ṣiṣẹ́ nílé ayé yìí, ó ṣiṣẹ́ ṣé World Bank ní àbí IMF ló ti jẹ́ vice president, career best corporate ní àgbáyé níbi tó ti lọ ṣiṣẹ́ yẹn, kì í ṣe local, international. Ṣé tó bá wà ní boardroom bẹ́ẹ̀, tó bá ń sọ̀rọ̀, tọ́rọ̀ yẹn bá ṣe tí ọ̀rọ̀ ò bá lọ síbi tó yẹ lọ, á sọ fáwọn tó jọ ń ṣiṣẹ́ pé kán shut up? Kò sí mọ́ ṣe lè kéré tó kó tiẹ̀ wájú ọmọ tó wá ṣe industrial attachment, tó jẹ́ ọmọ tó kàn fi há, bó jẹ́ messenger ni, o lè sọ fún lóyìnbó pé kó shut up. So kì í ṣe pé àárín èèyàn dúdú nìkan ló ti ṣe. Madam yìí ti jẹ́ presidential candidate o, èèyàn ńlá ni láwùjọ. Ó ti jẹ́ mama, madam yìí ti jẹ́, wọ́n ti jẹ́ ẹ̀ kí wọ́n ṣe pé o, wọ́n ti jẹ́ minister ní Nàìjíríà yìí o. So kì í ṣe pé lóòótọ́ activist ni, ṣùgbọ́n ṣé activism yẹn sọ pé kó wo ọkùnrin géńdé ọkùnrin? Kò lè sọ fún councillor bẹ́ẹ̀ lásán, ká tó wá sọ pé a senator. Lóòótọ́, ọ̀gbẹ́ni tibí ó kéré sí lọ́jọ́ orí, wọ́n ní 42 years ní máa yẹn, but ọjọ́ orí kọ́ là ń sọ sìn. Tí wọ́n bá fọ ọmọ 20 years ìjọba, ọwọ́ ọba lẹ́ máa fi wọ̀. Eléyìí ò tẹ̀ ń ṣọba náà, but á tiẹ̀ ṣe wọ́n wá sí ní kàn sí street, wọ́n sí ní bus stop, senate náà wà. Ṣé ro yẹ kó tiẹ̀ wá wọ anybody lójú kó pè lórúkọ yẹn? Mo sì ń bọ̀ o, mo kọ́kọ́ fẹ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà ní kí tó wá fàbọ̀ fàdíyẹ má yẹn o. Ṣùgbọ́n o, mo ti rí báwọn press ṣe operate nísìnyí, wọn ò tiẹ̀ mú ẹnu lọ síbi nǹkan tí woman yẹn sọ. Ìṣe náà sọ bí gbà pé máa yẹn kàn déédéé bẹ̀rẹ̀ sí ní attack woman yẹn ni. Ẹjọ́ ta ní bí ọkọ bá bóbi ìyàwó bá sọ fún ọkọ ẹ̀ lóòótọ́, ṣé ìyàwó lè sọ fún ọkọ pé shut up? Kó kàn ní pé kó shut up? Yeah, àìmọye nǹkan táwọn ọkùnrin faradà nínú ilé, but a mọ̀ pé tọ́rọ̀ bá ti débẹ̀ yẹn, obìnrin yẹn ò ní ọ̀wọ̀ fún ọkùnrin yẹn mọ́ nìyẹn. Even ọkùnrin gan ò gbọ́dọ̀ lanu orí ẹ̀ kó sọ fún ìyàwó ẹ̀ pé kó shut up, torí àparò kan ò ga jù kan lọ nínú ìgbéyàwó. Àfẹ́ tó bá gorí ebè, ọ̀wọ̀ díẹ̀díẹ̀ ni ara ń fẹ́. Èèyàn tó bá tijú fún yàn lèèyàn máa ń tijú fún. Ọkọ gan gbọ́dọ̀ sọ síyàwó, ó wá ń sọ sí ọkọ lọ́kọ, ó ń sọ sí ẹni ẹlẹ́ni, ó ń sọ ní sí bàbá oníbàbá, ó ní kó shut up. Ó pè ní scumbag. Wọ́n dẹ̀ fúnra wọn lọ́rọ̀ jẹ́ o, torí èmi padà lọ gbọ́ kíní ẹ̀ lórí Arise, mo gbọ́ lórí kíní náà, mo gbọ́ lórí Channels ni bàbá yẹn. Àwọn èèyàn ti ń sọ pé ó pe màmá yẹn ní fool at 40. Èmi fetí gbọ́ ẹ̀ fool at 70. Àwọn èèyàn sọ ní online pé ìyẹn ń tà. Èmi ò mọ̀ pé àwọn èèyàn máa ń like fraka bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní a fool at 70, pé ìyẹn wọlé gan ni o. Ṣé àbẹ́rí nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ tí ó yẹ kó máa ru wánú, kó máa worry wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè pé ṣé a lè kóra wa síta bẹ́ẹ̀? Àwa rò pé Nàìjíríà ní Àbújá ló ti ṣẹlẹ̀, gbogbo ayé ló ń wò wá. Ó pé ìyá yẹn ní kó shut up, Ezekwesili ní kó shut up, òun pè ní a fool at 70. Woman yẹn ní pé ó wo woman Ezekwesili, ó ní you are a thug, ìyẹn ní you are a scumbag. Scumbag yẹn mì ní nǹkan ríra pátápátá, nǹkan olóòórùn, nǹkan bí olóòórùn bá ṣe ta bá wọ́n èèyàn ní Yorùbá pé olóòórùn, exactly. But òyìnbó ní two wrongs don't make a right.
Máa nǹkan Sunny Neji, ẹ̀mọ artist yẹn, ó máa ń kọrin. Ó ní nígbà kan ó kọrin, ó ní, "If you push me, I push you. Shake me, I shake you. Touch me, I." Wọ́n jọ ṣe fúnra wọn ni. Ṣe to understand? And ó dàbí ẹni pé wọn ò ní dákẹ́ fúnra wọn láriwo ẹ ṣe pọ̀ tó yẹn pé ẹnu mi ò ọwọ́ ò ní gbẹ̀yìn sí mi lára. Now, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, nítorí petition tí wọ́n gbé wá fún Natasha Akpoti ni pé kí wọ́n discuss. Àwọn èèyàn kan tiẹ̀ ń sọ, torí lọ́ọ̀yà kan wà, Dr. Abiola Afọlábí, tó wá represent kí wọ́n ṣe ń pè Natasha. Gbogbo eléyìí tí Ezekwesili gbé wọ yẹn, àwọn èèyàn believe pé lóòótọ́ ó jẹ́ woman rights activist, ṣùgbọ́n ṣebí lọ́ọ̀yà wà ń bẹ̀ pé èwo ni tiẹ̀ tíjà yẹn fi wá pọ̀ tó yẹn, pé kò bá ti control rẹ̀. Lóòótọ́ làwọn èèyàn mọ̀ pé wọ́n rí gẹ́gẹ́ bíi pé àwọn obìnrin wọn wà bullied ní Nàìjíríà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ nítorí ọ̀rọ̀ yìí. Tí ọba bọ̀ tún wí, ó yẹ ká bọ́ sí wí. Àwọn olóyìnbó máa ń sọ pé everybody ló ní 5 minutes of madness in a day. Gbà mí tí ọkàn lè ṣe nǹkan tí kó kàn ṣìwà wù. Mi mọ̀ bóyá 5 minutes of madness wọ́n jọ tálì papọ̀, nítorí tí ó bá jẹ́ 5 minutes of madness, gbà tí ó ṣe pé wọ́n ti sọ pé 1 o'clock or 2 o'clock, everybody máa lórí wọn ní máa pé, àbí náà máa kanra, àbí náà máa bínú wáyé tó jẹ́ pé 5 minutes of madness wọn ó jọ papọ̀. Then madam yìí kò ń ṣe just anybody. Bó ṣe jẹ́ activist, tó jẹ́ minister, tó jẹ́ a high level civil servant in the world, tó jẹ́ pé ó ti ṣiṣẹ́ pẹ̀lú World Bank, bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pastor. Ṣé ó yẹ kí pastor wo anybody kó dẹ̀ sọ pé "Shut up" ní a married man? Géńdé ni o, kò ṣe driver o. Ó sọ fún senator pé kó shut up, kí ló máa sọ fọ́kọ ẹ̀ ńlé? Kí ló máa sọ fún driver ẹ̀? Kí ló máa sọ fún àwọn tí wọ́n jẹ́ bíi àwọn tó ń ṣiṣẹ́ fún ẹ? Ṣe rí irú nǹkan báyìí, ó yẹ kí wọ́n dìde kán jà pé kí ìyà má jẹ Natasha gbé. Mo rí yẹn o. Ó yẹ kó máa jà fún woman right. Mo rí yẹn, torí bí wọ́n ṣe ń oppress, wọ́n ṣe ń bully obìnrin láwùjọ, ó pọ̀. But ní Nàìjíríà, mo gbọ́ tí àwọn wọ́n á sọ pé àwọn kan, àwọn apá ibìkan Nàìjíríà, pé especially the north, ká kúkú sọ̀rọ̀ sójú ọ̀nà. Ṣùgbọ́n èmi wò pé kì í ṣe north nìkan ni. Ẹ wo nǹkan tí olórí wa ń sìn tó fojú màmá yìí, Kòfórọlá Akérèlé, tó fojú màmá yẹn rí lẹ́kọ̀ọ́ yìí. Ẹ wo bó ṣe wọ́ màmá yẹn nígbà yẹn tó yẹ̀yẹ́ màmá tí màmá yẹn ò já sí kan. Deputy governor nìyẹn o. Àwọn èèyàn sọ pé àwọn ọkùnrin wa pé ní Áfíríkà pé wọ́n ń tẹríba fóbìnrin, pé orí ni ọkùnrin máa jẹ́, wọn ní jẹ́ ìrù, pé ó ṣòro fóbìnrin láti di governor, ká tó sọ pé president Nàìjíríà. Irú àwọn Oby Ezekwesili yìí ni wọ́n lè di president, torí pé àwọn ti gbé dé, wọ́n ti gbé dé minister, wọ́n ti ṣiṣẹ́ káàkiri àgbáyé. Ṣe irú ẹ̀ ló ń pè? Ṣé tí wọ́n bá jọ jókòó tí wọ́n ṣe ìpàdé, bó ṣe olóṣèlú ni, ṣẹ̀rẹ̀ mọ̀ ọ̀rọ̀ kò ṣe gbà lọ̀rọ̀ máa wọ̀, ọ̀rọ̀ máa ṣe bí ọ̀rọ̀ ń gbà mí. Ṣé bó ṣe máa sọ pé orí pé kán shut up lélẹ̀? Àwọn kan tiẹ̀ sọ pé àwọn Haúsá wọn ò lè tẹríba fóbìnrin. Ẹ rántí Mulikat Adéọlá, àbí kí lórúkọ woman tó wá jẹ́ speaker? Ẹ rí wọ́n ṣe tètè yọ obìnrin yẹn. Wọ́n lè ready ní pé kọ́ máa tẹríba fóbìnrin, kọ́ máa tẹríba fóbìnrin, Your Excellency ma. Wọ́n ọ̀pọ̀lọpọ̀ ò lè ṣe. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ ọ́ pé tẹ bá bá obìnrin ṣiṣẹ́, pé àwọn ọ̀gá obìnrin ló máa ń da jù. Boss mi ń sìn níbi tí mo ti ń ṣiṣẹ́, my manager tí mo jẹ́ direct reporter, obìnrin ni. Ah, àgbàlagbà ni náà o ní Amẹ́ríkà ń bí báyìí. In fact, mi ò mọ̀ bí anybody lè jẹ́ manager mi tí mo lè tó lè múnú mi dùn bí ẹ̀. Ó máa show understanding, ó máa show empathy, ó máa show care. So bó ṣe ní plus náà ló ṣe ní minus. But àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé male chauvinist ni wọ́n, wọn ò lè ever rí pé obìnrin lè. But àwọn tí wọ́n sọ pé àwọn ò lè tẹríba fóbìnrin àbí kankan, tó mọ́ wà lẹ́nu iṣẹ́, wọn lè sọ pé ọkùnrin kó wájọ́ ga wọn dandan àbí kankan. Mú kan yàbàrá ni. Ẹ jẹ́ káwọn kan táwọn èèyàn sọ ní street social media nínú Sahara Reporters náà ni. Wọ́n ní Chukwuemeka Gilbert Madu, ó ní ó lè jẹ́ strategy ni láti bí Ezekwesili nínú so that a fi bínú kúrò, so that kò ní padà wá next time. Ó ní pé ó sọ yẹn. Ẹnìkan náà, Emeka sí Odo, ó ní to be honest, pé ká sọ tòótọ́ o, báwo ni ẹ ṣe máa compare ọkùnrin 42 years tí ò ní experience, ìyẹn Senator Nwa Ebonyi yẹn, pẹ̀lú internationally recognized lady bíi Ezekwesili? Ẹ wá wò ó, Poultry Affairs ní before nǹkan. Ṣé kìí ṣe pé, ah, mi lè sọ eléyìí o, torí ó ń sọ pé obìnrin yẹn pé ó ń fẹ́ ẹnìkan tó jẹ́ tó ń ṣiṣẹ́ fúngbà kan, kò sí èyí tó kàn mí pẹ̀lú yẹn o. Tèmítọ́pẹ́ ní ṣé why will she say A serving senator should shut up as if she na she born am. Respect, they say, is reciprocal. Ezekwesili can't insult him and expect him to keep mum. Never. Bẹ́ẹ̀ mi ṣe rọ̀rọ̀ yẹn sí nìyẹn. Kí ló máa dé? Tèmítọ́pẹ́ ó ṣèjàre, ọmọ Yorùbá ni ẹ́. Ó ní kí ló dé tóbìnrin yẹn ọ̀nà kí ló lè fà á tó máa fi sọ pé kí odidi senator kó gbẹnu dákẹ́, kó shut up? Even àwọn Yorùbá gan tó ń lọ sí school, wọ́n mọ̀ tún mọ̀ shut up, ipe láì ṣe pé òun ló bí, tó bá tẹ̀ jẹ́ pé òun ló bí ńkọ́, wípé kódẹ̀ wípé respect, pé respect is reciprocal. Ó ti yé yín ṣá pé èèyàn máa respect ara wọn ni. Ọ̀wọ̀ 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 kì í ṣe tẹnìkan, ọ̀wọ̀ díẹ̀díẹ̀. Ó bọ̀wọ̀ fún mi, èmi náà bọ̀wọ̀ fún ẹ. Ó ní Ezekwesili ò lè kàn, kò kàn lè insult máa yẹn kó wá expect pé kó dákẹ́. Èmi náà rí bẹ́ẹ̀ o. Now, ẹnìkan sọ pé báwo ló ṣe sọ náà? Aha, Solex case. Ó ní tí wọ́n bá, if care is not taken, pé ọ̀rọ̀ Natasha Akpoti yìí, pé òun ló máa gbé Akpabio àti gbogbo àwọn olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ mi. Ẹnìkan sọ pé Foundational African, ó ní, "Abeg, wetin shameless Obi dey do there? She be lawyer?" Nwa Afọ na Italy, Nwa Afọ na Italy, ó ní, "Mo sorry fún ìyàwó máa yẹn o. Ah, ó bà nínú jẹ́. Àwọn ọkùnrin tó yẹ pé wọ́n kàn máa ń ṣe bíi Ọlọ́run ní, wọ́n máa ń ṣe bíi kí ni, chauvinist." Àwọn òyìnbó mi máa bíta lẹ́mọ̀ lòyìnbó ń gbà mí. Ifeanyi Chukwu Ụzọ Eyegolu, Nwa Ebonyi, mi láìkọ́ mi ò ní sọ nǹkan tó sọ. Ẹnìkan Jasper, ó ní ibo náà ti rí àwọn ọmọ àwọn ọkùnrin tó jẹ́ senator, irú senator eléyìí báyìí. Ẹnìkan ní pé tó wá jẹ́ APC ló ti wá, pé ẹ má expect pé kò anything tó yàtọ̀ sí ìwà àgbèrò, wípé ẹ lè expect. Ó dàpọ̀ àwọn ará bíbá ilé yìí. Jude Speaks the God, ó ní, "This is the average Nigerian man. Trust me, I'm a Nigerian, so I know." Ó ní bí gbogbo ọkùnrin Nàìjíríà ṣe máa ń ṣe rè. Ẹnìkan sọ wípé, wow, all right. Kosha Cephas Okarefe, ó ní, "This is just so concerning. For how long ni àwọn senator ọkùnrin náà máa máa bully àwọn, wọ́n dẹ̀ máa máa harass àwọn obìnrin wa?" Ó ní ẹ imagine senator yẹn tó jẹ́ pé ọ̀rọ̀ sexual harassment ni wọ́n á gbọ́ ní senate. Ẹ wá wo ibi tí ọ̀rọ̀ yẹn tún já sí. Nna Emeka sí ọ̀dọ́, ó tún fi another comment síbi pé.